Ó yá, sàmì jẹ left and right, kó wá sí center of gravity, kó fi end yẹ. Ẹ ti yọ sàmì jẹ mi, sàmì jẹ yé yé, sàmì jẹ, sàmì jẹ yé. Wá sá. Ah, what? Ah, kí tún ní?
101.
Ege.
101.
Ege.
101.
Ó wọ́ ló lọ fún mi ní lẹ́gọ̀fà tó lọ ṣe kàbáyì.
Nígbà ọmọkùnrin.
Kí ló tún ṣẹlẹ̀?
Nígbà ọmọkùnrin.
Kí ló tó rí?
Tọpẹ́ bí wọ́n wà.
Mo wá kí wọn ni.
Àdúgbò.
Mo wá kí wọn ni.
Nǹkan tí ìyá ń jẹ, ìwọ náà fẹ́ máa jẹ.
Ah, ah, kí ni jẹ lọ́mọ tó ní ọ̀sà atalẹ̀ mi, ẹni tó ní ọ̀sà gbọ́dọ̀ mọ jata ajá.
Mo rò pé kò fẹ́ dáa fún ẹ.
Ah, káì
Ó fẹ́ máa gborí ìyá fún ọ̀tá kàsọ́mọ.
Láìláì, ah, ah, what are you saying?
Lọ́mọ tó mi wá kákàkiri pé kó wá gbọ́jẹ́ fún ẹ tí wọ́n ń pariwo sọ pé kí ládùúgbò tí mi ò rí. Kébí dẹ̀ fúnra mi gbà pé kí n gbọ́jẹ́ mi wá, kí n gbọ́jẹ́ wá fún stepfather ẹ̀.
Ọmọ tó rescue rẹ̀ kó nu àdúgbò yín, ẹ ó kọ́ sórí WhatsApp ni pé, "But who is him?" Mo kàn wọnú DM ẹ ni pé, "I'm available, I'm available, I'm available" bá débi.
Ẹ ó tẹ̀ ti dà. Ó ṣó rí bó ṣe wà yìí. Ẹ pé kí n ṣe mi ni mo bí ẹ nínú mi tí mo gbé ẹ fóṣù 9. Màá dẹ̀ tiẹ̀ sí kọ̀gà.
Ah, kí ló dé yìí? Kí ló dé ilé ayé ó ṣe wá múlẹ̀ ayé kòkòkò báyìí? Ọmọ yóò ṣe ó kàn wá kí mi lásán ni o, ọmọ yìí wá kí mi lásán ni o.
Nínú tẹ́mi manage tí mo torí ẹ̀ ń tó ń jẹ́ àárọ̀ àtọ̀sán tí mo ń gbé gúngún fún bàbá tiẹ̀ jẹ, màá dẹ̀ tiẹ̀ sí kọ̀gà.
Tó má ti ọmọ.